To back, where we entertain you, where we make your afternoon a very pleasant one, we make your afternoon a very, very enjoyable one. Courtesy our in-house DJ and all most importantly, courtesy OGBC 90.5 FM. This is where you hear the latest music. This is where you hear the best hits, the biggest jam across the nation, Niger. Any music that is just coming out, just tune into OGBC 90.5 FM Entertainment Extra. This is where you have the non-stop fun and non-stop enjoyment. I am Emmanuel, welcoming you to this Tuesday's edition of Entertainment Extra on OGBC 90.5 FM. You have been listening to back-to-back musicals from Wizkid to Zinoleesky, yeah, to everyone serving you. How many of them can I even mention? All of this from the wheels of steel of DJ MZ. DJ MZ, we're gonna be doing together this afternoon to make your Tuesday a very beautiful one. And also, I'm here with the sound manager who is going to be pushing up the buttons up and down. Dotun Idowu is the studio manager for the afternoon belt of today, Tuesday, the 8th of April 2025. Welcome on board and let the fun start. Let the fun continue. Yeah, Entertainment Extra.
Ṣé òun kò jámọ́ àbí ṣé òun dárúkọ ẹlòmíì tó wá di ìwé ni?
Afternoon belt mo sọ. The afternoon belt.
Ṣé ìṣàbíyàn ti dé ni?
Tí ò bá wá wọn kọ́.
Kí n bá ti sọ pé Adétọ́pẹ́ Ìdòwú. Àwọn àbẹ̀nú sàbí ṣègùn mo ṣe máa sọ pé Adétọ́pẹ́ Ìdòwú. Eh, what? Ayé bá.
Mọ́mí ìlú kòkòrò lọ́hùn fẹ́ mú kókóró.
Ayé bó, ayé bá.
Kí ni ìwé mú pẹ̀yìn bá tí mo bá ń tẹ̀ bá mi? Bàbá yẹn ọ̀dọ́ tó bá fẹ́ kó wá sádùúgbò.
Nígbà tó wá di alẹ́ àná, mo fẹ́ kọ́.
Ààrẹ kò fẹ́ pọ̀. Wọ́n tún
Àárọ̀ ìyọkọ̀ mi kàn sọ pé
ẹ̀ kọ́ ló ń gbàgbé.
ourselves. So e don tey, and we must continue to enjoy ourselves. We must continue to live to enjoy ourselves. No dey allow problems, anything wey you dey face around you, dey bother you. Yes, everybody know say dem don increase price of garri for market. That one no be breaking news again. That one na everyday thing. You know say anything, anything dem fit increase price for money. That one na normal thing. Anything, anything now. If you go buy pepper now, pepper, pepper, atarodo, pepper now, if you carry 1,000 naira go buy pepper, maybe na just seven pieces or eight pieces. That's what they're gonna give to you. But that one no mean say as you dey, make you no enjoy yourself. That doesn't stop you, you know, from enjoying yourself. You know, you can actually turn the other way. You know, there is the other side of the pepper that you can actually buy. You know, not say because tomatoes, the price has gone up, and because of that, you're not going to eat good food. Don't say you're not going to enjoy yourself because the price of onion has jacked up. Yes, that's how it happens. Time will come, the price will go up. Another time will come where the prices again will come down. So as Naija, we don dey used to all of these things. But at the end of it all, we need to enjoy ourselves. We need to be happy with ourselves. In fact, this is the time that people like Baba, they will look at it and say, "Oh, in the year 1961, it happened like that, but this was how we were able to overcome this particular scenario." But nevertheless, it's just like that. No matter the price of things that gone up, no matter even the price of data right now, omo, there was a video that circulated on social media. The guy was like complaining so bitterly that, ah, data, with the way data is now, e can comot a man trouser, because by the time you calculate how much you're gonna buy data for 3, 4 months, it's gonna be equivalent to how much you actually bought the phone. How true is that? Almost price of all things has gone up, but nevertheless, that should never affect our livelihood. That we shouldn't allow that to affect our joy. We shouldn't allow that to affect our enjoyment, no matter how it is. Even some people will say, even if they sell a liter of fuel for a particular amount, we will still buy it and we will still, you know, enjoy ourselves. That should not be a barrier to our own enjoyment. Yes, if you take your time, it's 5 minutes past 1 on OGBC 90.5 FM, the Tuesday's edition of Entertainment Extra. Our job is to keep you entertained. Our job is to keep you happy, to make you happy, and to make sure that you are happy with everything that is happening around you. Yes, sir. What? Yes, sir. Yeah. Yes, sir.
DJ James.
OGBC 90.5 FM.
Because I don't care. She made it.
You go fine boy.
Yeah, about Zuba Badiwe. Yeah, that's how it is, you know. Anytime a guy is being referred to as a fine boy, make the guy check himself well. Make the guy check himself well. Now, what are we talking about this afternoon? You know, one of the things that have been our own guide as Nigerians, you know, as youths, as men and women in Naija, as e dey now, it's the way we keep ourselves abreast, the way we stay on the social media, because it's on the social media now that, you know, most people tend to keep themselves busy. If you want to get Things off your mind, just tune to the social media where you see a whole lot of happenings around, where you see a whole lot of events, things that are happening, and you just, well, you know what is happening, you can spend like 3 hours on the social media just surfing the internet. That's until when your phone, the battery beeps and start telling you that you have a low battery. So the social media had actually been a companion to every Nigerian. So as the social media had been a companion to every Nigerian, recently, the cost of buying data, the price had been increased. And a whole lot of people have been complaining bitterly that how come the only source of companion to most people is now being increased. Before now, with 100 naira, you can actually buy a daily bundle. I don't care the network, I don't care, but at least daily bundle, additional data that, okay, with that you can actually do everything you want to do from one social media platform to another social media platform, doing video calls with your friends and your loved ones everywhere across the world. But with the increase of the price of data right now, this has really made a whole lot of people to reduce their activities on the social media. So I want to know actually this afternoon, how has it really affected you? Now, this afternoon, we're not going to be mentioning the name of the mobile network provider or the data service provider, but how it has affected you. The amount of data you buy before now, how much and what is the amount of data you always get? And as it is now, as it stands now, what is the difference? What is the difference? And how is it affecting your activities and your gossip? Yes, most people gossip on the social media. Most people hear things, different things on the social media. So how has this affected you? And what is the change in price as far as you are concerned? Not what the newspapers are writing, not what these companies are telling us in their report and in their everything. As it concerns you, the data you have been buying before now, how much is it now? And how is this affecting your social life? How far or how is this really affecting you, either positively or negatively? That is very sure. It will either affect you positively or negatively. So open the studio line 0803 437 9453 or 0815 032 0226. Even as we are now, we are live on our Facebook page and also our YouTube page at Ogun Radio Abeokuta. For you to watch us live, it means you are streaming. We are streaming right here, and you can watch us live. So this amounts to data. You have to buy data. So how much is the data? What is the difference between the data you buy before now and the amount of data you get with the same price you have been buying before? And let's talk about this and let's see to how this is taking us. 0803 437 9453 or 0815 032 0226.
In fact, Ọlọ́run ló ní kẹ́ stream kìíní yìí. Gómìnà ti pa wá sí ìsìn.
Àti náà máa fowó kún oṣù. All right, you sent it to me. This is what I will do. Telling you my system. Okay. So, Mashallah, what are you working tomorrow? Shift or Ella? What's in shift? Okay. I can still give you this for not across Nigeria. Before I go. That I will send it via Bluetooth.
Nítorí pé òun ní live, ẹni tó bá sọ̀rọ̀ ní live, ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ wọ̀ live.
OGBC 90.5
A máa tún gbé lọ meeting pé ẹ̀yin IT lẹ máa ṣe entertainment expert. Yeah, take. So desktop Q kìíní kan ló bẹ̀rẹ̀. So at least you can still use that for 2 o'clock. 3:30 you can manage your phone for news and reports. You can talk to Mr. Debo. See. Or help me put on the system. This one, and help me receive. So I will send this today. Because you know what I mean, I don't know. So nǹkan tí fóònù ń sọ.
The only way is to wait. If you
Ẹ jọ̀ọ́, tá lẹ́mọ̀ tó mọ fóònù ṣe dáadáa?
Ah!
Tó lè repair fóònù.
Mo ọ̀bọ kan lókè lẹ́wọ̀n. Ọba yẹn good gan.
Tí ò dẹ̀ ní disappoint.
Kódà disappointment yẹn gan létí jù. Very good.
Wà ló wà.
I just cancel, I cancel am. Wow. Ó wà.
Mo lábúrò tó ń ṣe gbogbo.
Orúkọ ọba yẹn Papi lórúkọ ẹ̀, but quite unfortunate pé 2 years ago ló kú.
Ó ti kú.
Kú 2 years ago. Ọba yẹn rẹ̀ good gan. Yàtọ̀ sí yẹn kò sẹ́yìn mi mọ̀.
Ó ti yé mi, ó ti yé mi.
Yàtọ̀ sí yẹn kò sẹ́lòmíì mọ̀. Yeah, you see that arrow down? Arrow option arrow. Bluetooth. Receive the file. Let me start from here. Studio line, line.
Yeah?
Studio line.
The phone.
Studio phone.
Yeah, kí ló sá sí kí ló sì dá.
Okay, one time left fine. So just finish. So you can open it.
Débọ̀, wọ́n káwa tó dáyé, wọ́n kì í ṣe sà. Láti bàbá ti dáyé, nígbà táwọn tó jù ẹ káàárọ̀ sà, káàárọ̀ sà, káàárọ̀ sà, káàárọ̀. Ó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, ta ni wọ́n ń ṣe? Kí ni wọ́n fi ń kí wọn báyìí?
Wọ́n fi ń show honor àti respect.
Ọ̀nà àti respect. Kí n má lọ mí nǹkan tó fẹ́ béèrè ní ṣó ní mímì kí n lè lọ àwọn
Ó ní
sà ẹ sà mo ti rí sà mo ń bọ̀ sà. Kí ni wọ́n fi ń replace sà yẹn? Wọ́n fi ń respect ara wọn báyìí.
Kò sí ìgbà yẹn.
Wọ́n respect ara wọn.
Àwọn máa rí pé disrespect ni. Mo bàbá mi mò ń bọ̀. Bàbá mi mò ń bọ̀. Jẹ́ kó débi.
Ní family wọn. Kálẹ̀ ilẹ̀ mi máa fẹ́ bá yín sọ̀rọ̀. Màá ní bọ̀dá mi ọlá, bọ̀dá mi ọlá, ọ̀bọ̀n mi fẹ́ sọ fún.
Máa sọ lọ.
Àti kẹ́ kọ́lá ló pé tradition family wọn ni.
Wọ́n ń gbà bọ̀.
Ìbò ló dé ló wá mú sà àti
Wàá rí sà, mo ti gbọ́ sà, làwọn dẹ̀ bá. Sà ò dẹ̀ ń ṣe tiwa.
Sà
Kí ni ìtumọ̀ sà? Kí ni ìtumọ̀ mà?
Mo ṣe tiwa rárá.
Ìgbà yẹn, láyé ìgbà yẹn, mo ti gbọ́ bàbá mi, mo ti gbọ́ ìyá mi, mo ti gbọ́ ẹ̀gbọ́n mi.
Ẹ ká lè sọ bàbá tiwa gangan láti sọnù yẹn.
Tiwa gangan Kí ni? Ṣó yẹ pé sà máa yẹn náà á ti ń ṣe ìdẹ̀ ó ti di ẹ̀hẹ́n.
Yes, sir.
As in àwọn ọmọ tún ti ń ṣe wọ́n ti yí.
Okay, sir. You know.
Tó bá yá sọ àkóso gbogbo ẹ̀rọ
Wọ́n máa dànù, wọ́n á tún gbé mi wọ̀.
Ó ti di, you know, sir. I put it to you, sir. I can tell you, sir. I can tell you for free, sir.
Ṣé wọn pé ó yẹ ká lọ sí kinní yẹn? As in Ṣàpọ̀lọ́ as in,
Àmọ́ kí ló ń ṣe yín sà? Ṣé wàá òkè sà? Ṣé respect náà tún wà níbẹ̀?
you know, ṣó mọ̀,
Kí ló ń ṣe yín mà? Ṣé wàá òkè mà?
mo fẹ́ béèrè ṣá. I want to ask. Kí n má misbehave, kí n má misbehave ni mo ṣe. A ti sọnù wọn o, Ọlọ́run. A ṣe wárí. Wọn ò lè wá wárí.
Mo pòórá ni.
Wọ́n ti ń bọ̀ wá bá mi.
Nǹkan tí Donald Trump owó ẹ̀, Donald Trump owó ẹ̀.
Àbọ̀ ń bá yín wọn jẹ ẹ̀sà. Ọwọ́n kí ni? Ẹ fi sílò ìwọ̀n pé àwọn
Ṣé bí tábà yẹn lọ́ máa fi hàn ṣáà sí ìrọ̀lẹ́ mi? Bí tábà
táwọn ẹ bá wá dàgbà tán bá ráwọn dá sí, wọ́n máa fi pè wọ́n jẹ́ wọn kò ní dá fáwọn ọmọ nìkan dá lọ sọ́dọ̀ wọn.
máa fi gbàgbé sí ìbá wọn ní rántí mọ́.
Wọ́n ní ká má ṣe kéwù. Bàbá ńlá ibẹ̀ má ṣe kéwù láì wẹ̀.
Wọ́n tàpá àwọn orílẹ̀-èdè sísè
Ọlọ́run gbọ́.
Ó kó bàrọ̀ fún ẹ pé ṣé mo ní kò
Wọ́n kápá mi gidi gan ni. Wọ́n kápá mi gidi gan.
Mo bá mi gbé fóònù àgbà yẹn.
Ó dàbí àwọ̀.
Ibo ní tọ̀dọ̀ tiẹ̀ wà?
Wà ní ọ̀nà náà yẹn níwájú ọmọ ṣọ́ọ̀ṣì yẹn.
Ó ń lò mọ́.
Mo ń lò.
Ó ṣe lò fẹ́lẹ̀ fún ara ẹ̀. Ibi ṣó ẹ ni.
Àìrọ̀ ó ṣé ó jìbìtì jẹ.
Ó dà má bínú.
Ṣé ó jìbìtì?
Èyí tí mo wá ṣe yìí, èmi mo ní. JDBC náà lò.
Èmi lè ló fẹ́ rí. Tí a máa lò máa ń jẹ́ bí weekends àbí later afternoon, evening.
Lò fún ẹni ṣó ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí ọ̀lọ́ lówó data ẹ̀? Àtàwọn Ayéfẹ́lẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìkànnì àìkíní kan náà tó jẹ́ èmi ni mo ní ṣó tí mo fẹ́. Wọ́n á rí mi lẹ́nu ìgbà. Ẹ ọ̀dọ̀ wa náà ti mọ̀ mi ó ṣe máa jọ́dọ̀ yín. Wọ́n bá rí mi kò disturb kan máa rẹ̀ yìí náà nà ẹ bí n tí sẹ́ni wí àti náà bí n tèmi. Wọ́n affect anybody. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ bí àwùjọ dẹ̀ ní ọ̀pọ̀ ìsìn.
Ẹ sweat lórí.
Ìgbóná lọ sí lọ.
Ẹ lọ ṣúnú gbóni.
Mo lọ ṣùgbọ́n.
Ẹ lọ sùn.
Ẹ mo rí pé sweat yẹn, ẹ rí pé sweat ẹ dàbí engine oil ni.
Ẹ̀ tó sì ní gbogbo
Ẹ mo ti mọ̀ pé ọlọ́ ṣẹ̀ṣẹ̀ akọni kan tí ń bọ̀ ni.
ọ̀rọ̀ wa. Arabalẹ̀ lẹ́ẹ̀dì ẹ̀kú trans kìíní kan 5 minutes.
Wọ́n á pa báyìí.
Any account number fi transfer yẹn.
Láti jẹ́ kó orúkọ yín máa wà níbẹ̀. Wọ́n sọ orúkọ yín, gbọ́dọ̀ kọ̀ ẹ́ lẹ́sìn orúkọ tó wà
Orúkọ tèmi. Orúkọ tiẹ̀ ó gbọ́dọ̀ kọ̀ ẹ́ sí, ó gbọ́dọ̀ correlate àbí correspond àbí correlate. Ó gbọ́dọ̀ correlate pẹ̀lú orúkọ tèmi.
Ó gbọ́dọ̀ lọ papọ̀ mọ́ra wọn.
So lórúkọ mi. Ṣó yẹ?
Wọ́n máa send owó yẹn sí.
Mo fẹ́ send
Ìyẹn ló máa mú kí two lè kí four.
Tó bá yẹ kó fẹ́ gbowó lórúkọ tiẹ̀, tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ lórúkọ tiẹ̀.
Níṣẹ́ òbí akíní gan wà, wọ́n ti bí díngù gan wà.
Ó wà.
Ọjà lè ṣe lè ṣe sẹ́fún.
Ṣé ń wà ó ti lóun wà mo ti bí.
Torí bó ti lọ pé a ọ̀nà ìṣe fàájì ló ń tà wá ni.
Ah, orin nígbà tí Sàláwà kọ́ báyìí, orin ni. Àwọn first album rẹ̀. Sàláwà bẹ̀rẹ̀ ló kọ́. Sàláwà bẹ̀rẹ̀.
Ìlóbù, community of Ìlóbù, Ìfọ̀n, Ìfọ̀n.
Ìfọ̀kọ̀, Ìfọ̀n.
Ìfọ̀n.
Ìfọ̀n, Ìfọ̀n.
Ṣáwọn ọlọ́pàá nílẹ̀.
Bá lọ tán, màá lọ jù sínú fíríjì ní oṣù yẹn. Ẹni bá mo bá lọ taste ẹ̀ náà wọn, àwọn kì í mo ti pò pẹ̀lú nǹkan. Kí ni tẹ̀lé ìrìnsẹ̀ náà? Mo ti náà nìyẹn. Ẹ try pẹ̀lú 7 Up náà. Tọ́jọ́ tí mo lò yẹn, ah no, in fact, ẹ tó kọ́kọ́ lò tó sọ fún yẹn, ó ní àpé kí àlè lọ́jọ́ yẹn, mo sùn wáyé gbogbo ẹ̀ máa fúyẹ́.
Ṣé o sọ̀yàn lórí?
Mo kàn lò free of charge, free to hear.
Free
Free to hear mo fi ṣe fún mi.
Má máa lo ògùn bẹ́ẹ̀ o.
Ṣé òògùn mo lọ yẹn? Òògùn mo lọ yẹn.
Ó yẹ kó sọ̀yàn lórí o. Wàá sọ̀yàn lóògùn.
Ah, mo kàn lò free to hear.
Nǹkan tó pa Abíọ́lá nìyẹn. Oògùn tó lò kò sọ̀yàn.
Àwọn pẹ̀sẹ̀ kan wà ní táìmù yẹn.
Sẹ́ẹ̀kọ́ Abíọ́lá ò sí sẹ́ẹ̀ wọ́n parọ́ fún yín ni. Lẹ́gbẹ̀ẹ́ lé wa lájọ wà.
Service apartment kan wà.
Ilé ló wà. Ilé bàbá ẹ̀, ilé bàbá ẹ̀ kọ́.
So it's Wi-Fi.
Kò sí wifi o.
Àló?
Kò sí wifi.
Ìyá dẹ̀ ṣe ṣe sí.
Gbogbo nǹkan lẹ fi ní crying crying day Ọlọ́run. Immediately you get to OGTV, request wifi, wọn máa fún ẹ délé. Wọ́n kú mọ̀ pé ò lè lo outside, ibẹ̀ náà ló ti máa lò.
Ìrẹ̀ ló wọ mọ́tò lọ sàn torí wifi.
Possible tó o bá ní nǹkan ṣe tó o lè wá bẹ̀.
Ẹ̀yìn odi ló wà. Mi lè kúrò ní olómọ̀ọ́rẹ́ ẹ̀wúrú ní lọ́dọ̀ tó wifi lórí.
Even here, kéèyàn máa gbé sójú wáyé torí wifi ló ń ṣe wá dúró sí.
Ó waste ara ẹ̀ ni. Ó waste time, ó waste ara ẹ̀ ni.
Ọmọ kékeré kan wà tí wọ́n wá outgrow ẹ̀, wọ́n sì wà nínú òkè nìyẹn.
No, yóò ní register ní nínú wọn. Yóò ní register.
Ṣé ò ń gbórin?
Wọ́n yẹn dùn gan-an.
Shina Peters.
Ó try gan
Kò try gan. Ah, kò mú gbóngbà yẹn, kò mú tí. In fact, wọ́n kó church ló lọ́kọ rẹ̀. Tó fi ní kọ́lẹ́dà máa sùn, ṣe mọ̀ pé kó church. Yàrá ẹlẹ́dàá òun kó máa sùn kó jọ o. Because ẹlẹ́dàá ẹ̀ tẹ̀lé lọ. Ìbànú fẹ́ wọlé, ẹlẹ́dàá ẹ̀ wá padà. Padà kó jọ kó máa sùn pé.
Ìyẹn bínú gan.
This kind love. Okay. Díẹ̀ lẹ́ẹ̀kan máa mú lásán lẹ́ẹ̀kan díẹ̀ báyìí ni. No, ní ẹ̀kọ́ báyìí lásán tó bá ti dà sẹ́nu, wọ́n yẹ pẹ̀lú là. Wọ́n wá tú rẹ̀, wọ́n á mú 7 Up yẹn díẹ̀, wọ́n á máa fi ṣọ́.
Ṣe rí message yẹn? Mi ì rí ka. Òun mọ̀ lẹ́kọ̀ọ́ sọ fún mi pé nǹkan tó kọ síbẹ̀ ni pé conjection, something like that. Èmi ò rí ka. Ẹ̀ẹ́.
Yeah, half past 1 on OGBC 96.5 FM. We're still talking about the increase that we've been experiencing and the costs of data. You know, data prices have been increased. The amount you used to get for a particular amount of data has been slashed based on the price. And for you to get the amount of data you used to get, now the price has been increased, whichever way, or let's say vice versa. What has the effect been on your own side? You know, like I said the other time, I said the social media has been our major companion. There's nothing that most people will want to do without consulting the internet. You are at your place of work, you have your mobile phone or your mobile device, you connect it to the internet, you're able to solve and you're able to confirm, you're able to, you know, look through even what concerns you and what does not concern you. You now begin to see old men and old women talking about what young people should be talking about based on all of these things now on the internet. You can imagine somebody spending a whole lot to buy data just because he or she wants to remain on the internet to see all of these things. Now we're trying to look at the differences in price and the amount of data which they used to get before now, before the change in data subscription prices and the likes. Now we're not mentioning any mobile provider, any data provider, or anyone that is in charge of this service, but we just want to know in comparison from your own end, how has it been? How much data you subscribe to, and what is the value of data which you get at the moment? And what has the difference on this been on you, on your business, on your social life, on your being on the internet to get information and also to get acquainted to currently what is happening? Just some few days back, a popular gospel artist was invited for a surprise birthday, and eventually it turned out to be something else where she remained in the car. She never came down from the car because she felt she wasn't told what the place or the person was like. Things like this, we get to see them on the social media. There was a time where a content creator had an issue where his wife went for a truth or dare. Even you see an older man now like Ola Ola Williams now, you understand what truth or dare means. And also from there, you get tend to see a whole lot of rumors. Rumor there yesterday, like for instance, yesterday there was a rumor that the INEC chairman, Professor Mahmoud Yakub, has been sacked, and another professor has been brought in as the INEC chairman. That was rumor. All of these things are on the social media where people tend to see and begin to imagine, oh, all of this is coming from the social media. But social media is just like a companion to everybody. So the studio lines again, 0803 437 9453 or 0815 032 0226. What are the effects of the change of the cost of data purchase or purchase at this particular time being on you? What is the effect as it concerns you as a person? 0803 437 9453 or 0815 032 0226. Let's hear from you and let's have your own opinion. Though there have been some demonstrations, people have been coming out to say, oh, the increase in this thing is this one, is that one, this one and that one. So many people have been coming and be saying a whole lot. But you as a person, how it affects you, the amount of data you've been buying before now, how much is it now? So let's hear and let's digest. Remember, we are not mentioning the network provider's name. Yours is just to tell us your name and how much data you used to buy back then and now. What is the worth of data you used to get before then, and what is the worth of data you are getting at this particular time? Are you still much more on the social media like before, or you have reduced your activities on the social media, or are you spending more time on the social media than before time? So these are the things that we are talking about this afternoon. 0803 437 9453 or 0815 032 0226. The studio lines are open, and as we await your calls, we are going to be enjoying beautiful musicals, back to back musicals till 2 o'clock, when we shall be listening to the news across Nigeria. Stay tuned to the Tuesday edition of Entertainment Extra on the nation's model station. Hello, good afternoon. Your name and where you're calling from? Okay, thank you for joining us. Yes, it concerns everyone at the moment. So how has it been? It's hard though. How? Explain to us. Let's get to hear from you. Okay, now before now, every month you spend 2,000 naira, but now it's between 3,000 and 3,500 naira. Every two days. That's a huge investment on your part. Okay. But now, so okay, you can't enter into a particular social media platform, but are you able to enter into other social media platforms? Are you able to get the information which you need concerning your business or concerning your social life?
Last time I can enter online, I can go now I can't go
Um,
I'm using 30 minutes
Omo, omo, this one wey you don enter so. Okay. My brother, it is well, you know, this one wey you don enter so, na God go bring us comot and we go surely laugh at last. Yes, it's nice hearing from you. Yes, help is coming. Most definitely, help is coming. Help is almost here. You're welcome. Thank you for your contribution. Yeah, you're welcome.
Èsì láti gbé lórí ló pọ̀jù olódò yẹn.
Gbogbo ẹ̀sẹ̀ ti sún yẹn kan látàárọ̀. Data tí wọ́n nísìnyí kò tiẹ̀ yé mi mọ́ rárá. Mo mọ̀ pé life mi, owó tí èèyàn ti tò jọ pé èèyàn fẹ́ fi ra ilẹ̀ nísìnyí, èèyàn ti fi ra data tán.
Sọ báyìí sínú life.
Ẹ má bínú.
Àwọn tó ń sọ sí àwọn ọmọ ọmọ ní problem.
Problem ti wà.
Nǹkan tó fẹ́ gbọ́ ní àǹtí. Aláì. Ẹ̀pẹ́ bó ṣe sọ yẹn, ẹ̀pá ti rẹ́rìn yóò lé pé nǹkan tó fẹ́ entertainment ló fẹ́ gbọ́ gbọ̀ngàn ni.
Tó ń dáwó lẹ̀, owó lẹ̀ tó fẹ́ lọ rà. Láàrin January sí April, ó ti fowó owó lẹ̀, ó ti fi ra data tán.
Wọ́n mọ funniest thing tí èyí wá ṣàkíyèsí. Data yẹn máa tún tètè lọ jù tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣe ló ń yọ̀rọ̀ bí ice block.
Báwo ló ṣe ṣe?
Ẹ correct.
Wọ́n fún mi 1 gig lánàá ọ̀ pàǹtí. Ó ti bẹ́ẹ̀ tán.
Ẹ̀kọ́ dọ́gbọ́n sí kìíní yẹn.
My brothers, my sisters, this is a very serious thing because you can't imagine somebody who had been saving up money for a particular project, and between January and now, or let's say between March or February and now, the person has spent a whole lot of money just to buy data. You know, you can imagine how much you've spent just to buy data, just to get yourself acquainted to information on the social media or more. This is a very, very, very serious thing. And like the last caller just said, he said it's now even limited to the social media platform it has always been before now or more. No be small thing. 0803 437 9453 or 0815 032 0226. Like I can see Mr. John right now. He's even said that a portion of his salary is actually going for data, for data subscription. Of 0803 437 9453 or 0815 032 0226. What is the effect of the change in price of data subscription? How is it at your own hand? How are you coping with this thing? Let's hear from you. Now, remember, we are not mentioning any mobile network provider. We are not mentioning names. Just tell us how much you used to buy before now, and right now, how much do you buy, and what is the worth of data which you get at the moment. 0803 437 9453 or 0815 032 0226. Or if you can remember, there was a time where, you know, some people will come up with cheats. We no longer see cheats where people now use. When you just receive a link, the link we sent to you, just click on that link. Before you know what is happening, you are on the internet and there is no more cheats. So all has been synchronized. All has been fully, fully, fully updated that you can't have access to any cheat. Everyone is now paying for data. How is it at your own very end is what we are looking at on this Tuesday's edition of Entertainment Extra on the nation's radio station, OGBC 90.5 FM. I'm live, sir. I can't take it. I'm live. I am live. I can't take it.
Mr. Love, lọ́dọ̀ pọ́nrún.
Oúnjẹ.
Petrol.
Nǹkan ta sọ́sọ́ náà.
Nílùú ẹ̀.
Tí mo wọlé. Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ bí àbí ìta ní ti ẹ̀. Omi lásán ni mò ń mu. Bẹ́ẹ̀ pé ṣé omi ń rùn ni.
Ṣé wọ́n pé data tí wọ́n ni?
Àdá ti lọ ni.
Àdá ẹ fi ṣì wà rọ. Owó lé mi tí mo tù jọ ní ìsìnkú ti fowó ra data tán.
Ó rí oògùn mi. Wo irun ẹ̀ bó ṣe dé sàlẹ̀. Ẹ mo mọ̀.
OGBC 90.5
Lo ẹ̀ wọ́n lo fi ọgbẹ́ ẹsẹ̀ rédíò ni wọ́n lo orí àti pẹ̀lú ẹ̀ gbogbo káàkiri kò ní wọ náà.
Ẹ ti get ẹ̀. Ẹ ká gbé rédíò wá sí
Wọ́n ṣe láti ní ìwọ̀n.
Àwọn chief kan wọ́n àtẹ pé Sony Ericsson dot kíní kan tí wọ́n máa kọ́ owó títí ẹ pé gbẹgbẹ báyìí tí wọ́n máa ti kúrò lórí ẹ̀ báyìí. Èèyàn kàn máa browse lọ láì rí data ni. Gbogbo àwọn kíní ò wá sí mọ́. Gbogbo àwọn boys tó máa ń ṣe ń gbà wọ́n ti jápa tán. Effect jápa yẹn ó ti ń tẹ̀ lára o. Mo lè gbàgbé ńgbà yẹn. Almost every single day ló máa ń change ẹ̀. www.sonyericsson dot kíní kan wọ́n á kọ́ títí wọ́n á kọ́ lẹ́pẹ́tẹ́ báyìí.
Strong.
Strong.
Òfin wo ó lo strong pẹ̀lú penalty.
Ah no, kò gbé, kò tí gbé passport. Bàbá yẹn já mi pé kí n má worry pé tó máa ti scan, tó máa ti rí access ẹ̀ wọ́n fún mi. Kódà strong, mo ra strong ẹyọ kan. Mo ra DSTV, àwọn mini dish méjì ẹ̀ méjì ẹ̀ mo ra máa gbé sórí ẹ̀. Mo gbé a whole lot of channels, but sport yẹn kò wá tí gbé. Ó ní kí n má worry.
Sport ń bẹ̀.
Ó ní kí n má worry pé wọn la visa táyì máa ń lò wọn subscribe. Àwọn ti fẹ́ ṣì wà. Wọ́n máa ń ṣe frequency lọ́wọ́ wọ́n àti ń lò gan. Wọ́n máa ń ṣe frequency wọ́n á tún lọ mú. Ó ní kí ní compass kan tó máa ń lò, digital compass kan báyìí. Wọ́n search ẹ̀ báyìí. Àjọ tí mo ti get ẹ̀, mo ti go through, mo ti tú dànù dànù. What of it? Ní ibi tí wọ́n lọ mọ́. Mo wá Sun King sórí ẹ̀, mo la sórí ẹ̀ báyìí. Tí wọ́n bá wà, máa lá sórí normal TV mi. Nígbà tí wọ́n máa lá, máa lọ sórí lẹ́yìn Sun King mi. Mi ò ní ṣe ra mi léṣe. Ìfẹ́ wo American film 24 hours. Ìfẹ́ wo Nigerian film 24 hours. Channels 24 hours. Free to hear.
Tó yẹ wà NBC wà lórí ẹ̀ àbí NBC lórí ẹ̀ NBC 1, 2, 3, 4 ọ̀rẹ́ NBC.
Kí ni mo mú? News channel, religious and entertainment. Ọmọ Ọlọ́run lèmi actually.
Ọmọ ẹ̀ ọmọ lè bí ọmọ ọmọ ẹ̀ lọ́mọ ẹ̀ àti dájú ẹ̀ inside out àti.
So religious ló mú mú entertainment. Then few of àwọn ibi àwọn Rwanda station, Tanzania, stations yẹn náà, wọ́n like àwọn yẹn náà. Wọ́n máa ń ṣe àwọn
Wọ́n ṣe bí ṣòro bẹ́ẹ̀. Amẹ́ríkà kí ni ma NBC ó lè mọ owó kílẹ̀ tèmi wọ́n ló ti ń bá bọ̀.
Ó wà gan.
Nítorí ẹ̀. Mo ní sọ̀rọ̀ nílẹ̀ dáadáa báyìí náà nípa ọ̀rá díṣ.
Problem ta ni pé GoTV tó jẹ́ kìnìún báyìí ká má lè wé IT lórí terrestrial.
Àwọn náà ya wèrè.
Ẹ sà tí sọ̀bà kan lórí GoTV ẹ lè rí station wọn kan wò. That's rubbish. Ẹ wọ́n ní bẹ́ẹ̀ náà.
Ló ká ṣe ẹ báyìí kan ló bá ṣe.
Ẹ lè rí wò yọ gbọ́ ẹ̀. OGTV tó jẹ́ OGTV lábẹ́ òkúta ìwé ẹ lè rí wò.
Ó lè rí wò lórí GoTV.
Ó jẹ́ pé ike Ragolis lèèyàn dára tí ẹ̀ fi president sí tí wọ́n rán ẹ̀ sórí ọ̀parun kí wọ́n ti lọ TV àwò ìyàwó lórí ẹ̀. So why now? Yẹn wá ra GoTV 20,000. Èèyàn ní sọ́ọ̀bù.
Náà nínú náà ilé tán ní kí n ra wọ́n ní kí n lóyún 1,009 wọ́n fi lórí three nine ìjọ kan mo ṣe lẹ́yìn ẹ̀ láti kú ní ìsìn wọ́n máa kúrò lẹ́nu.
Rubbish ni kí Tí sọ̀rọ̀ bá tán bá ti wà useless.
Tí máa rọ́ sí máa ra díṣ méjì.
Dish ní kékeré kékeré ara ẹ̀ kékeré méjì.
Kékeré.
Wọ́n máa ṣe frequency lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, wọ́n máa fèsì, wọ́n máa fèsì báyìí.
Tó bá tiẹ̀ ń wò ní wọ́n máa kọ́kọ́ gbọ̀n yẹn
Ẹ ní ẹ wrong now. Kí DSTV tó dé, OGTV, AIT, táìmù ọyẹ́, a máa rí DVN, DV, a máa wo DVN, Joy TV.
Ghana station. Joy TV ẹ̀.
Àwọn tí wọ́n ti pé kíní Galaxy, Galaxy Lagos.
So LTV LTV lórí GoTV lórí GoTV.
Kò sí lórí
Àdúrà lẹ́kọ̀ọ́. Wọ́n á sì yọ.
Ó sì wà lórí GoTV.
Bàkan náà Galaxy wà lórí ẹ̀ tẹ́lẹ̀, Galaxy.
Galaxy, Galaxy, ẹ̀ Galaxy méjì, Galaxy Lagos, Galaxy Ìbàdàn.
Kò ní ìsinmi, kò tẹ̀sí kan lórí ẹ̀ lẹ́yìn oṣù tó kù lórí ẹ̀.
Orí TV lẹ́yìn sanwó.
Wọ́n sanwó ní, wọ́n sanwó ní.
Ẹ náà, at least àwọn local stations tí wọ́n wò tẹ́lẹ̀ normally lórí
Lórí tẹ́lẹ̀ kí máa wọ́n gbogbo wọn ní sìn. Mo ń darí fíìmù. Mo ń darí fíìmù lẹ́wù dára lórí TV tó jẹ́ kí máa dá GoTV ní o.
Gọ́ọ̀mẹ̀ntì àkọ́kọ́.
Bọ̀ bí wàá sí bí wàá kí ẹ̀ka táwọn dátà ní sìn. Ẹ̀ka dátà wọn ni tó bá ní smart TV nílé, you can watch ball nílé ẹ̀ lórí Google, lórí Gmail. Wà wọ́n ìnáwó gbà kan. Lọ́gbà tí hang match.
I cannot watch my state television.
Olùwọ́.
Mo dẹ̀ ra cable, mo dẹ̀ ra kí ni lè rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ la. Gbogbo ti ṣe sáà ìgbẹ́ wọn nígbà náà ìgbẹ́ náà wọ́n sọ kí ló ń tẹ̀lé sọ ṣé 39 kan sọ sí.
39.
Wọ́n yà lọ bẹ́ẹ̀ lọ.
Ó ti di 49.
Wọ́n ti tẹ̀rẹ̀ rẹ̀.
Wọ́n ti fi kí ni ó ti di 49 fún jọ̀lí. Ó ti di 49. Ó ti di 49. Kò tẹ̀ tó wá sí náà o.
Àtàlẹ́ ṣe ẹ̀ ṣe ìlú níṣẹ́ náà wò bí wàá ṣe mọ̀ kí àwọn this crypto yẹn kí ni wà lórí ẹ̀ channels wà.
Channels, AIT.
TVC wà, AIT wà, NTA wà.
Bẹ́ẹ̀ni.
So ilé ìnáwó rẹ̀ ní ìnáwó.
Gba mo ṣe ń dógó tì mọ́ kí n sọ́ọ̀bù mo lọ rẹ channels látàárọ̀ dalẹ́. Channels ni mò ń wò. Wọ́n máa imagine pé wọ́n ní mo bá ká. Ó jẹ́ channels nìkan mò ń wò gan 24/7 gan ni lórí fíìtò yẹ ó pè mí. Mo tú rè dànù ni.
Bí wàá ṣe kàn sí kan náà tó máa ṣe wọlé kankan.
Ẹ̀ wá ní weekend àwọn ọ̀nà.
Wọ́n máa ṣe gbà kan tara tara sí lórí kíni náà wà wọ́n máa fi kíni náà sí mẹ́sìn sí àti tara wa wọ́n ṣe Yorùbá, wọ́n ṣe English, wọ́n ṣe American film, wọ́n ti wọlé bẹ́ẹ̀ kankan.
Ambience TV.
Mo ní sáà lọ́wọ́.
Ambience TV wà bẹ́ẹ̀ wọ́n máa jó fún.
Tẹ́lẹ̀lẹ̀ kí ló wà ta nísìnyí? Alẹ́ ìwádìí kan máa yí díṣì yí díṣì yí díṣì.
Ẹ máa lọ reset, ẹ máa reset frequency ẹ̀. Wọ́n bá ti rescan ẹ̀ báyẹn tó pick new channel àti include ẹ̀
Nílé níjẹ̀bọ̀dì nílé níjẹ̀bọ̀dì ìṣẹ̀lẹ̀ lọ́dọ̀ mẹ́ta nílá níjẹ̀bọ̀dì.
Kí n ní owó mo sì fẹ́ ra dish gan mọ́. Mo ra dish gan ni. Mo sì ń wá frequency ESBN. ESBN, ẹ̀ mo ń wá frequency gan. Òun àti E, bá rí frequency ẹ̀ báyìí máa mú méjì ẹ̀ náà pẹ̀lú ẹ̀. Àwọn abẹ́rẹ́ bá wọn ni. Ní South Africa, they don't pay. They don't pay South Africa. Super Sports nìkan wọ́n sanwó fún. They don't pay. They don't pay. That is it. Gbogbo ẹ̀ terrestrial ní lọ́dọ̀ wọn. Àwọn pa ọ́ fún wọn ni. Mo wá like bí clarity ẹ̀ lórí smart TV. GoTV ó rí bálabàla. Tí mo gbé e sí báyìí, ah! Mo ní yé, ó clear bí ó sharp.
Ṣé ló fix ẹ̀ fún ẹ?
Mo kàn pé ẹni wọ́n fún mi contact ẹni tó wà install ẹ̀. Ó sharp bí. Ní ìsìn wọ́n ti ń ta dish ní 35,000.
9,000.
Dish 9,000 gbà. Tí wọ́n ṣe ní dish tẹ́lẹ̀, very good.
Maybe she mo lọ fún DSTV.
Ẹ̀hẹ́n, ẹ máa ra GoTV ni, ẹ máa ra decoder. Ẹ sì rẹ́ kan sí, ẹ wá ra
Wọ́n lè gbé frequency oríṣi márùn-ún sórí márùn-ún.
Ẹ wá ra decoder sí. Wọ́n bá yín set access frequency.
Mo máa ń decoder strong.
Wọ́n decoder strong ọlọ́ngbọ́ perfect. So àwa yọ kúrò lórí multi choice tó wà tẹ́lẹ̀, wọ́n máa scan frequency fún un, wọ́n á gbé sórí free to air. Òun làwọn church ń lò. Gbogbo àwọn church ẹ̀kọ́ tó ń lò nìyẹn, Redeem, MFM, Winner, ẹ̀kọ́ tó ń lò nìyẹn, wọ́n ò sanwó. Ẹ̀kọ́ tó ń lò nìyẹn. Redeem mò ń wò live ni, gbogbo Dynamics live, gbogbo midnight prayer wọn ṣe mò ń wò live ni lóru.
Tí ló ti pẹ́ 15 years. Kí ṣe mẹ́ta tó mo ní nílé nílé mẹ́ta pẹ̀lú kò tí ì. Kí wọ́n sọ̀rọ̀.
Ghanaian stations ẹ̀.
Ẹ ní kí wọ́n sọ̀rọ̀
Wọ́n lè bá yẹn reset ẹ̀, wọ́n lè bá yẹn rescan ẹ̀.
Ẹ ṣe máa lọ wá kí ẹ máa fi sí tó bá Kọlu ẹ̀ kìíní jàre.
Sílẹ̀ wọ́n fi sínú YouTube náà.
Kàmá ẹ̀ lè ṣe káwọn lọ sí tí màá ṣe sọ́mà máa ṣe sọ̀rọ̀.
Ìyẹn lọ́kàn. Ẹgbẹ́ request.
Live like live like.
Má lè lórí sínú ẹ̀. Ẹ wọ́n ṣàwọn other stations náà. Wọ́n sọ̀rọ̀ sínú ẹ̀.
Kílè náà.
9.
No.
8, 8, 8, 8, today Tuesday 8.
Ká send àwọn lẹ́ńtẹ́ǹtì ní ọ̀la sí mi.
Wọ́n tẹ̀lé sí ẹ̀. Tìbítọ̀ ọ̀la ni. Tó bá ti rí sọ, màá lè tẹ̀lé sọ́nà, màá lè tag ẹ̀ against ọ̀la.
Yẹn ń ṣe é sọ. Jẹ́ àgbẹ̀lọpọ̀ yìí. Wọ́n ti jíjẹ́ ẹ̀ tẹ̀lé 14. Àbí? Àwọn ọmọdé kan ọ̀nà kan fún ẹ̀ fẹ́yìn kan fún minerals ni. Ẹ̀ka búrẹ́dì sí ní ìsinmi.
Ẹ tí mi kàlẹ́ndà rẹ̀ bí àyè.
Wọ́n ì tí ì print ẹ̀ tán.
Ṣé pé làwọn yìí? Àwẹ̀ mi ò dé sí, mi ò dé sí mọ́.
If you check the time, it's 5 minutes to 2. It's still OGBC 90.5 FM. It's been a wonderful time. We enjoying ourselves together. It's been a wonderful time. You and I have been dancing to the beat. We've been enjoying ourselves. Some people are some place of work now. They're ready to running up to close for work, while some people are taking up their own shift, while some other people are still looking at time, looking at it. Okay, I still have like 2 hours to close, some 3 hours to close, some 1 hour to close. Whichever way it is, enjoy yourself. Always ensure that you never allow any happenings within the environment to affect you, because by the time you put your pen into paper and you begin to calculate from this way to this way, all of these challenges can never finish. Problem, they say, no, they finish. Now you guys to enjoy yourself. And no matter how much data has been increased, the price of data has been increased, we will still remain on the internet. There's no way you can, anything can make us go off the internet. We will still remain on the internet. We will still get ourselves acquainted with information that is happening there, even all the gossip, even all the trending news, all the gist, everything as they happen, as they drop. You know, it's best to hear news when they are dropping, not hearing from some other person. But when they see them by yourself, that time you're gonna say, "Oh, now myself I see them." So you got to gist other people about it. So all the same, we still need to beg the people in authority, those who know how this thing can be brought down the way it was before, because people are not smiling at all. The increase in the price of data and all of this subscription is telling so much on some people. There's a whole man right here. It's really, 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 because he goes all of these programs, all of his activities is on the social media, and you can imagine on of Entertainment Extra. Please, I will say again and again, problem in all the finish. Just dey enjoy yourself. Many thanks to the studio manager, Dotun Idowu. At exactly 2 o'clock, we shall be listening to news across Nigeria. And for everyone that had been on the social media page, on our social media handle, on our Facebook and on our YouTube at Ogun Radio Abeokuta, I say a very big thank you. Join us again next week, Tuesday, for another Tuesday edition of Entertainment Extra. Many thanks to the woman that is making this possible, Folake Shireton. Ah, Kò sárúgbó Ghana, indeed. See you again next Tuesday. I am Emmanuel Adebanjo. Bye for now.